Ní Ọlọ́run náà yé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí jákèjádò gbogbo àgbáyé. Òní ní Sunday àkọ́kọ́ nínú oṣù karùn-ún 2020. Wo bí ìwọ tó kọ́kọ́ share fídíò yìí, mo gbàdúrà fún ẹ pé nínú oṣù yìí o máa lé mú o. Jájọ kọrin yìí. Ah, bá mi wò ó àwòye, bá mi wò ó àwòye, ah, Elédùmarè bá mi wọ́ ọmọ mi o, àwòye kíkú má máa pa o, àwòye kárùn má máa ṣe o, àwòye. Ẹ̀yin abiyamọ, fẹ́ gbàdúrà fún ìṣẹ́jú yìí. Gbogbo abiyamọ tó lè ṣe àmì, tó lè share fídíò yìí fẹ́ yan 50, mo gbàdúrà fún ẹ, ẹni tí ò bá ẹ mọ̀gbà tó jìyà lórí ọmọ, lórúkọ Jésù, kò ní pọmọ mọ́ ẹ lọ́wọ́. Lè rí àmàzà kàfà. Àwọn kan wà láyé yìí, wọn kì í jẹ ewúrẹ́, wọn kì í jàgùtàn, ẹ̀jẹ̀ ọmọdé ni wọ́n mu. Mo nawọ́ májẹ̀mú ìpè sí ọ, tó o bá ṣàmì, tó o share fídíò yìí, lórúkọ Jésù, wọn ò ní mẹ̀jẹ̀ ọmọ ẹ. Lídà mazakaba, gbé ọwọ́ ẹ lórí ara ibi tó bá ti wò yí báyìí. Lè rúmà kàbà, orí tó gbọ́ léyìí, lórúkọ Jésù, kò ní gbẹ̀bọ̀dì. Zanda makabaya, gbọ́ mi dáadáa sà, gbọ́ mi dáadáa mà. Orí tó gbọ́ léyìí, bá bá pè é wúrí bí kò ní dáhùn. Mìlásùnmí àkàpàdìhà, gbogbo májẹ̀mú tó máa ń tẹ́ ọmọ lógo bá lé tó ti wá, lórúkọ Jésù, kó bàjẹ́ lórí tiẹ̀. Lẹ́zà mákàbà, orí kan ní ń dádé, orí kan ló ń jìyà, orí kan ní dádé, orí kan ló ń jìyà. Ah, orí mi máa jìyà mọ́ o, dìde kó lọ dádé. Gbọ́, orí kan ló ń ṣẹ̀wọ̀n, orí kan ló máa ń gbégbá bára ní pópó, orí kan ló ya wèrè ní títì sà, orí kan ló tọ́jọ́, orí kan ní ò tọ́jọ́, orí kan ló dádé, orí kan la jírọ́ba. Mo gbàdúrà fún ọ, tó o bá lè ṣàmì pẹ̀lú ìfẹsẹ̀jọ́lẹ̀ níbi tó bá ti ń gbọ́ mi, tó lè ṣí àfihàn yìí, orí rẹ yìí ó máa dorí àpèsè lórúkọ Jésù. Orí ẹ kò ní ṣẹrú ayé. Má dábù lákàbá máa bú àgàbà lè rí má dàá kàpà lórílẹ̀‐èdè tó wà yìí o, lórúkọ Jésù, ó máa kórè oko délé. Mo nawọ́ ìpè sí ọ, nínú oṣù yìí ó máa lẹ́rìí, ayé rẹ̀ máa sunwọ̀n. Gbogbo ẹni tó sọ pé tó ń bá wà láyé pé ònírógo tó gbé wáyé lò kí lọ́la kó tó mọ́, lórúkọ Jésù, ó yá, ọ̀run já okùn ẹ̀mí ẹ̀. Màdábúrà kàbà, gbogbo ẹni tó bí ọmọ tiẹ̀ ńlé, tó ń yọ ọmọ tiẹ̀ lẹ́nu, lórúkọ Jésù, ọ̀run kò fẹ̀mí ẹ̀ rúbọ. Mádà mákàbà, idà tó ń bẹ lọ́wọ́ Sọ́ọ̀lù tó ẹni pa Dáfídì, Dáfídì, Sọ́ọ̀lù fi pa rẹ̀ ni o. Gbóhùn Olúwa Jèhófà lẹ́nu mi. Gbogbo ẹni tó jù ọ lọ, tó ló máa fà jùlọ hàn ọ́, tó ló máa gbẹ̀mí ẹ̀ lójijì, agbára tó gbójúlé yẹn, lórúkọ Jésù, ó máa fi para ẹ̀ ni. Dèzábà ndàmàkà apẹ́pẹ́ríkẹ́ni tó bá jẹ́ gbèlútù lẹ́jọ́ máa bùṣá o, ẹni bá sì yí òkúta ni yóò wó pa. Gbogbo ẹni tó ń fi ewé àtegbò bá ọjà, tí ń fowó àtegbò gbógun tiẹ̀, lórúkọ Jésù, ewé àtegbò ẹ̀ máa ṣe kú pa. Lèzámà nàmà, Bíbélì yìí pé gbogbo májẹ̀mú tí a bá ìsà òkú dá lásọ di asán o. Màlámàkà, gbogbo májẹ̀mú òkùnkùn ńlé bàbá rẹ, ńlé ìyá rẹ, ńlé ọkọ rẹ, ńlé ìyàwó rẹ, ládùúgbò tó gbé yẹn, ẹ ò tó sọ pé ònírógun ẹ lò, tí ń yọ lẹ́nu lójú lójú àlá lónìí ni o, lórí ayé rẹ, májẹ̀mú yẹn bàjẹ́. Zelibaha, gbogbo ẹ̀yin tẹ́ ṣàmì, tẹ́ share fídíò yìí, wọ́n máa kí ọkọ ire, ó máa fò fáyọ̀. You will jump for joy. You are the next person to testify. This month is your month of celebration. You will sing a new song in the name of Jesus Christ. Your helpers will locate you. You will meet your benefactors in the name of Jesus Christ. Everyone that crying for baby, receive your baby this month in the name of Jesus Christ. You will not miscarry it again. You will not fail again. No more disappointment. If you can share this video to 50 people, I declare and declare, helpers will locate you in the name of Jesus Christ. Gbọ́ mi sà, gbọ́ mi mà, gbogbo ẹ̀ náà ju pé ó yẹ kó yọ̀ǹda yí ẹ fún Jésù. Níbikíbi tó bá ti ń gbọ́ mi, òpin ayé la wà yìí. Jésù ò ní pẹ́ dé mọ́, ayé ti dópin. Daddy tó ń gbọ́ mi, daddy tó ń wò mí, gba Jésù gẹ́gẹ́ bólúwa tó olùgbàlà rẹ. Yọ̀ǹda ayé rẹ fún Jésù, ìgbàsókè kò ní pẹ́ dé mọ́. Wo bí kò sóhun tó ṣe tó gbé láyé, àṣegbé láyé sà, àmì àṣepamọ́ láyé, kò sáṣegbé nì kankan. Gbogbo ń tó bá ṣe lónìí, tó bá jìrẹ̀ lónìí, ó jìrẹ̀ lọ́la. Mo gbàdúrà fún ọ, ó ra àánú gbà, ìwọ làánú kan o, á kí ọkọ ire. Orúkọ mi náà ẹni lẹ́ẹ̀kan sí ni Wòlíì àtàjíhìnrere Ọláníyì Àánú Jésù. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà tó pè mí sí rèé, àbí nínú WhatsApp òní 08167645698. O lè add mi, o lè lọ wo program mi ní YouTube, Prophet Ọláníyì Ògúndíyà nínú YouTube, àbí kó add mi ní Facebook, Prophet Samuel Àánú Jésù lẹ́ẹ̀kan sí. Ó dẹ̀ máa dáa fún ọ, ó dẹ̀ máa lẹ́rìí o. Mo kí ọ kó ire bó ṣe ṣí àfihàn yìí, ìwọ láyọ̀ kan. Hallelujah, ògo ni fún ọ. Thank you, Father.
Ó yá ẹ̀ fún ẹ wọ́n.